Wọ́n máa lọ dúró sàbújá ni. Ẹ ṣèbí wọ́n fún àwọn kan náà, wọ́n mọ aṣíwájú mọ àwọn táwọn lè fún ní appointment tó máa tọ́jú olóṣèlú. Wọ́n ò dẹ̀ fún wọn. Ṣẹ́nu àwọn yẹn lè ń fìyà jẹ ní àbò olóṣèlú. Àbọ̀rọ̀ ó tó fọmọlúwàbí rosọ́ọ̀tì ẹrù tó bá kó wájú sí ẹ kó tá o, tó bá kọ̀yìn sí yín kẹ́ jìn lọ́fà, tó bá kọ̀yìn nìkan kẹ́ tẹ́rù ara yín pa. Aṣíwájú ò nífẹ̀ẹ́ ètò Ọ̀yọ́, àwọn dẹ̀ ló cause gbogbo wàhálà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ìpìlẹ̀ tí ń wò wá. This is CrossBlog TV. Don't forget to subscribe, like and share. Tó ti wá di yanpanyanrin báyìí lórí ọ̀rọ̀ election 2027 láàrin ààrẹ Tinubu àti Ṣèyí Mákindé. Òun ni arákùnrin Ismail jáde o. Ó ní kò ń ṣe pé Tinubu nífẹ̀ẹ́ ará Ọ̀yọ́ o, but torí political interest wọn tán ní, wọ́n dẹ̀ ti achieve ambition wọn. Ó ní sọ torí ẹ̀ gbogbo olóṣèlú ẹ tó bá máa tẹ̀lé àwọn olóṣèlú, ó ní kẹ́ fún ayé ní ọpọlọ. Ẹ jọ, ẹ ká gbọ́ ihun tó fa àríyànjiyàn láàrin Tinubu àti Ṣèyí Mákindé. Bóyá òǹdẹ̀ ló fẹ́ mú Ṣèyí Mákindé jáde fún 2027 election, we don't know, but ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu arákùnrin.
Ẹ̀yin olóṣèlú ní Ọ̀yọ́ State, nínú Ọ̀yọ́ State APC, ẹ súnmọ́ bí, ẹ wá bí, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ikú yín ni mo kúnkú lọ. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Mo kàn ń rò nǹkan kan, mo dẹ̀ ń rò and I was thinking out loud. Nǹkan tí mò ń rò yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́yìn náà fi ara balẹ̀, kẹ́ ẹ pé àárọ̀ àtẹ̀dọ̀fínú yín, kẹ́yìn náà kàn rò ó, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ rò ó dáadáa lórí election 2023 ni o àti present situation, bí nǹkan ṣe rí nínú ẹgbẹ́ ní Ọ̀yọ́ State APC, bí nǹkan ṣe rí nínú ẹgbẹ́ yẹn. Gbogbo wa la mọ̀ pé there was an agreement, pé accord wà láàrin Jagaban Bọ́lá Ahmed Tinubu àti Engineer Ṣèyí Mákindé lórí election 2023 tó lọ yẹn. Ìyẹn dẹ̀ lead sí bí TKF àti gbogbo ọmọ ẹgbẹ́ ní Ọ̀yọ́ State, because kò ń ṣe TKF nìkan ló fìdí rẹmi o. TKF nìkan ò lè dá gómìnà ṣe. Ẹ̀yin náà dẹ̀ máa fa ní kí ẹgbẹ́ èèyàn ní gómìnà ní state èèyàn. Ẹ mọ bí gbogbo ọmọ ẹgbẹ́ ṣe máa máa yọ̀, bí wọ́n ṣe máa máa gbádùn. So bí TKF ṣe fìdí rẹmi ní 2023 ẹ̀ àti gbogbo ọmọ ẹgbẹ́ in total, ẹ mọ̀ pé ó lọ́wọ́ aṣíwájú nínú, torí agreement, accord wà láàrin àwọn àti Ṣèyí Mákindé. Although election tó lọ yẹn, me, I supported aṣíwájú fún president o. Ẹni tó bá ń follow mi bọ̀ tipẹ́tipẹ́, mo dẹ̀ support Engineer Ṣèyí Mákindé fún gómìnà. But ọ̀rọ̀ ló délẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní ká má sọ̀hún. Ẹ mọ̀ pé accord tó wà láàrin Ṣèyí Mákindé àti Tinubu, òun ló fa bí APC ṣe fìdí rẹmi ní 2023. Nígbà míì tí bàbá àtọmọ tó bá fẹ́ mú ẹja nínú odò, tó bá jẹ́ pé ìwọ ọmọ fẹ́ mú ẹja kékeré, tó fẹ́ fa ẹja kékeré yẹn gòkè, tí bàbá dẹ̀ mọ̀ pé, ah, ẹja kékeré tọmọ ìfẹ́ mú yìí, òun ò ní lè ráyè mú ẹja ńlá nínú odò yẹn, àbí káwọn fi ẹja kékeré yẹn dẹ pàkúté fẹ́ja ńlá, wọ́n lè gbé ẹja kékeré yẹn lọ́wọ́ ọmọ yẹn pé fọkànbalẹ̀, káwọn fi mẹ́ja ńlá. Tó bá dẹ̀ mú ẹja ńlá, ṣé bàbá yẹn ò ní consider ọmọ kékeré? Tinubu president wa, wọn ò ka Ọ̀yọ́ State APC kún ọ. Ẹ jẹ́ nǹkan kan báyìí níṣojú wọn. Tinubu boy ni mí o. Election dé 2027, I'm gonna still support Tinubu torí mo believe in wọn. Ìyẹn tí Engineer Ṣèyí Mákindé ò bá jáde nínú PDP o. Tí PDP bá fẹ́ Engineer Ṣèyí Mákindé lẹ̀, ó máa wọlé, kò wọlé o. Mi ilé lèmi ń ṣe géèmù tó ṣèdá o, máa dúró tí Engineer Ṣèyí Mákindé. So as I was saying, tí bàbá bá mú ẹja ńlá yẹn nínú odò yẹn, tó dẹ̀ mọ̀ pé òun gba tọwọ́ ọmọ kékeré yẹn, kí ló yẹ kí bàbá yẹn ṣe fún ọmọ tí wọ́n gbà nǹkan lọ́wọ́ ẹ̀? Kí ló stop Ọ̀yọ́ State? Analogy mi nìyẹn o. Kí ló stop Ọ̀yọ́ State láti ní mínísítà méjì báwọn state tó tún ní gómìnà, bírú Ògùn State, Lagos State, tó tún ní gómìnà, tí gómìnà tún wà ń bẹ̀, considering the fact that APC Ọ̀yọ́ State ò ní gómìnà? Gómìnà tó ń bá ní, Tinubu president ló gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin lẹ ká wọn lọ́wọ́ sẹ́yìn.
So ìgbà tó dẹ̀ ti délẹ̀ tán, kí ló stop Ọ̀yọ́ State láti ní mínísítà méjì? Kí ló stop Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kẹ́ ẹ gbé mínísítà yẹn lé àwọn tí ó mọ tọ́jú àwọn ọmọ ẹgbẹ́ lọ́wọ́ pé torí ó yẹ padà sílé, ẹ lọ tọ́jú àwọn ọmọ ẹgbẹ́ o? Ẹ̀yin náà mọ bí election 2023 ṣe lọ. A dẹ̀ tún máa nídìí wọn fún 2027. Ebi ò gbọ́dọ̀ pa àwọn ọmọ ẹgbẹ́ o, because I can see a lot of you guys are very hungry and angry. Ẹ dẹ̀ ní right, ẹ ní right, because ẹni tí ọ̀rọ̀ òṣèlú ò bá yé ni a máa máa wò pé lóṣèlú báwo ni. Ẹ mọ̀ pé mi náà ti fìgbà kan wà lára yín rí. Mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní politics, mo mọ nǹkan tí wọ́n ń pè ní olóṣèlú. Gbogbo akitiyan olóṣèlú pátápátá ni mo mọ̀, pàápàá jùlọ tí election bá kújọ́ 3, ìjọ́ 2, àbí election kújọ́ kan, àbíjọ́ election gangan. Olóṣèlú mi àtẹ àdìbò tán báyìí títí tí wọ́n fi kàbọ̀ yẹn, kò bá jóoru, ẹlòmíì ó lọ sùn sí etí gọ́tà, lẹ́lòmíì ó sùn mọ́júmọ́. Ó dìgbà tó máa tó pronounce candidate ẹ̀kọ́ tó máa lọlé. House to house campaign ní ká sọ ní wàhálà olóṣèlú. House to house campaign táwọn ìyá yẹn, àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá arúgbó tí wọ́n ó mú torchlight báyìí, tí wọ́n mọ tójú bọlé wọn kálukú lẹ́ẹ̀kọ́, gbogbo ilé tó wà ládùúgbò ni wọ́n máa máa tójú bọ̀ lóru. "Ẹ jọ̀ọ́, ẹ dìbò fẹ́gbẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ dìbò fẹ́gbẹ́ wa." Àwọn obìnrin tí wọ́n tún máa mobilize nǹkan láàárọ̀ ọjọ́ bò, tí wọ́n á lọ máa jí kóyàn jáde, "Ó yẹ máa bọ̀, ẹ wá dìbò fẹ́gbẹ́ wa." Ẹlòmíà máa fọṣọ lọ́wọ́, wọn á ní kó faṣọ ẹ sílẹ̀ pọ́n máa bá fọ́. Ṣákìtìyàn olóṣèlú ni ká sọ ni. Òun ló ṣe máa ń dùn mí téèyàn kó wàá máa wọ tá a máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sáwọn ìyá wa yẹn, ló ṣe máa ń dùn mí. Ẹ wo àǹfààní tí Tinubu Jagaban rí. Tó bá jẹ́ pé Ọ̀yọ́ State ó múmú láyà àwọn ni, gbogbo ìjà tó wà nílẹ̀, àwọn ló wà ní position láti parí ẹ̀. Ìjà yẹn ò lè parí tí wọn ò bá dá sí i. Wọ́n dẹ̀ mọ nǹkan tó lè fi parí ìjà yẹn. Ṣé Teslim Fọlárìn lẹ sọ pé ẹ̀ fìyà jẹ ni? Ṣé Fọlárìn lè tòṣì mọ́ ni? Kọ́lọ́n má jẹ́ kí wọ́n rí àpadà sí burúkú. Kọ́lọ́n má jẹ́ kémi àti yín náà rí àpadà sí burúkú. Ṣé bí lè pa Fọlárìn mọ́ títí tó fi máa darúgbó, tó fi máa jáde láyé ni? Ṣé bí ẹ̀yin ọmọ ẹgbẹ́ yìí ni? Fọlárìn ó da Tinubu, ó ṣe kinní kan, ó da Tinubu. Ṣé òṣèlú kan náà jọ ń ṣe ni? Ṣé ebi máa pa Fọlárìn mọ́ níbi tí ó bá gbèsè ayé ẹ̀ dé? Àbí ṣé abẹ́rẹ́ ti lọ́kọ́nà òkun tó dí? Aṣíwájú wà ní position tí wọ́n máa make àwọn appointments Ọ̀yọ́ State. Èmi ò tí ì rí justification kankan, mi ò tí ì rí nǹkan tó yẹn kan fẹ́ fi justify pé kò ní mínísítà méjì, àb'Ògùn State ní mínísítà méjì, tọ́yọ́ State tí wọn ò ní gómìnà tẹ̀lé contribute sí àìní gómìnà wọn tẹ̀lé fún wọn ní mínísítà méjì. Àwọn appointment wo lẹ fún Ọ̀yọ́ State now? FIRS náà, FIRS àbí nǹkan kan, àwọn SA, àwọn tẹ̀ fún appointment, wọ́n ń ṣe olóṣèlú. Excuse me, àwọn èèyàn ń ṣe olóṣèlú náà. Àwọn èèyàn ò lè tọ́jú àwọn ọmọ ẹgbẹ́ wọn, kò máa gbà appointment.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.